Wa rahmatulahi wa barakatuhu. Suratul Furqan. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
تبارك الذي نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا. الذي له ملك السماوات والأرض ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك وخلق كل شيء فقدره تقديرا. واتخذوا من دونه آلهة لا يخلقون شيئا وهم يخلقون ولا يملكون لأنفسهم ضرا ولا نفعا ولا يملكون موتا ولا حياة ولا نشورا. وقال الذين كفروا إن هذا إلا إفك افتراه وأعانه عليه قوم آخرون فقد جاءوا ظلما وزورا. وقالوا أساطير الأولين اكتتبها فهي تملى عليه بكرة وأصيلا.
صدق الله مولانا العظيم. Ọlọ́run ní wa Nabi Muhammad, Suratul Furqani yìí, súra tó gbangba ni.
تبارك الذي نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا.
Tabaraka alladhi, mímọ́ tẹ́ntẹ́ni Ọlọ́run ọba tó tó fún un àbí sáárà Ọlọ́run ọba.
الذي نزل الفرقان على عبده.
Ọba tó sọ Alukurani díẹ̀ díẹ̀, ó ń sọ báwo ló ṣe sọ Alukurani fún ní Muhammad. Alukurani ń bẹ ní lóyè màfúùsì ní òdìdí.
Ọlọ́run wá fẹ́ mú wá sáyé. Ọlọ́run wá ní ó kò ní lóyè màfúùsì lódìdí, ọwá sàmà àtàyé ń bí, èkeje láyé ń bí, ilé kan ń bẹ ní sàmà náà, Ọlọ́run kọ́ síbẹ̀ fún Alukurani. Wọ́n máa pélé náà ní Baitul Izzati.
Ọwọ́ láti lóyè màfúùsì wá sàmà àtàyé ń bí ilé náà lódìdí. Láti bí ilé náà lọ́lọ́run tí wọ́n mú fún Ànábì Muhammad. Jìbìrìlù ọmọ ẹ̀ lọ́ mú bá Ànábì díẹ̀ díẹ̀ díẹ̀, ń wá mú bá Ànábì láyé. Ànábì gba Al-Qur'an lẹ́nu Jìbìrìlù lójú ọdún kọ̀ọ̀kan, ó ṣe jẹ́ ọdún 23 kí Ànábì tó parí Qur'an. Torí bẹ́ẹ̀, ìwọ tó o bá sọmọ sílé kéwú, torí pé o fún àfáà ní tọ́rọ̀ àti kọ́bọ̀, o ti fẹnu ara rẹ bá ń tó ń ṣe fún àfáà jẹ́ lórí ọmọ rẹ. Ẹwùgbà tí mo ti fi bẹ́ẹ̀ kò tí ì parí kẹyọ wàlá ẹwà tìgbà yìí, ìjẹkújẹ làfáà yìí fẹ́ máa jẹ ni. Kí ni fún lówó sí? Kí ló ní tó ń fa àfáà tó tó ń tà fún ọfọmọ rẹ? Ọdún 23 làní Muhammad tó parí Quran. Òun náà sì fún ayé àtọ̀run. Ẹnì kò lóye, ẹnì kò nílẹ̀ aka ìtòsí Ọlọ́run. Ọdún 23 ló tó parí ẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Kí ni Alukurani kí ló lọ́wọ́ débi kọ́ máa jẹ́ Furqani ń bí? Torí pé mi ní ọ̀ máa ṣe òǹpẹ̀yà láàrin irọ́ àtòótọ́. Bọ́lá bá dìyàn tẹ́ni tí ń purọ́ ọ̀fẹ́ fara àpòpùrọ́ lòun, ẹnu rẹ̀ lè dùn, ṣùgbọ́n yóò máa sọ̀rọ̀ bí olóòótọ́. Ó lè sọ èdè kẹ́ni dáyẹ́ pé òótọ́ ní sọ ẹnu tiẹ̀ kò dùn akótọ́ bá nu ni. Wọ́n wá ní ẹgbẹ́ Alukurani jáde. Bá Alukurani bá dá sí, wọ́n mú onírọ́, wọn mú olóòótọ́, nítorí bẹ́ẹ̀ ní fi ń jẹ́ Furqani. Alukurani yìí wá bá ní Muhammad, bó ṣe wá bá nìyẹn. Anabi wa sallallahu alayhi wa sallam, òun ni Ọlọ́run pè ní abdihi ń bí.
Tó fún Ọlọ́wọ́n ọba tó ń sọ Al-Qur'ani díẹ̀díẹ̀ fún ànábì tí ń jẹ́ abdi, ẹrú rẹ̀. Èyí fi hàn wá pé ànábì ẹrú Ọlọ́run ni. Ànábì ọ̀wà báwọn kan ti ń pe Ànábì Ìsá tó ń pè lọ́mọ Ọlọ́run, èyí tó ṣe pé àṣìṣe pàtàkì ló wà ń bẹ̀. Tá a bá bi àwọn tí ń pe Ìsá lọ́mọ Ọlọ́run, wọn ò rí nǹkan kan wí bí kò ṣe wípé ní ọ̀rọ̀ tí ò nídìí ni wọ́n ò mú jáde. Tó ọ̀rọ̀ pàtàkì tó nídìí náà ni ọ̀rọ̀ bọ́lá sí pẹ̀lú Muhammad lẹ́rú rẹ̀. Ọlọ́run ọba tó sọ Àkùránì náà díẹ̀díẹ̀ tó fowó fún Muhammad tó fún Ọlọ́run náà, Ọlọ́run náà sí torí kí ló wá fífi Àkùránì hàn nẹ́bí bẹ́ẹ̀? Liyakuna lil-alamina nadhira, torí ká nẹ́bí ó lè bá àjẹntí tí wọ́n máa ṣe ìkéde gbogbo ẹ̀dá. Eléyìí ní bá a bá ṣe làáfi débi iná Ọlọ́run ẹ̀ má débẹ̀ o. Eléyìí ní bá a bá ṣe làáfi rí jẹ Ọlọ́run ẹ̀ má débẹ̀ o. Torí bẹ́ẹ̀ ni Al-Qur'an fi wáyé wá bá nẹ́bí. Ọlọ́run ọba wọn ló sọ Al-Qur'an náà kalẹ̀ o. Ọlọ́run bẹ́ẹ̀ bá mọ̀ mí kí n sọ iṣẹ́ mi àti ntí mo ní àti ntí mo jẹ́, kẹ́ ẹ má ṣe bọ́ bá mi ní mi.
Alladhi lahu mulku samawati wal ard wa lam yattakhidh waladan.
Ọlọ́run náà ní ọba tó ṣe pé làwù tí ẹnì kan ṣoṣo ní múlíkù samawati wal ardi, ọlá àti ọ̀run àtayé, ẹlòmíì ọba sí.
Walam yattakhidh waladan.
Ọlọ́run náà sì bímọ rí.
Walam yattakhidh waladan.
Ọlọ́run náà sì lè bímọ.
Walam yattakhidh waladan.
Ọlọ́run ò ṣètò ọmọ bíbí, kò yẹ ọmọ bíbí, kò bímọ lẹ́nu kan. Walam yakun lahum sharikun fil mulki, ẹnì kejì òsì fọlọ́run nínú ọlá ṣíṣe, kájẹ jíwá kájẹ sàrúmọ̀, igbákejì kò sí fọlọ́run.
Wa khalaqa kulla shay'in faqaddarahu taqdira.
Ọlọ́run ló wá dá gbogbo nǹkan, àtẹni ọmọ wọn ara rẹ̀, àtẹni tí ọmọ bóun ti mọ́, Ọlọ́run náà ló dá wọn. Faqaddarahu taqdira, ó sì pè gbogbo kálukú kalẹ̀ taqdira bí ó ti jẹ́ ńgbà báyìí ni wọ́n rí báyìí, bọ́ bá rí báyìí ọ̀rọ̀ rí ó tó rí báyìí. Kò lépè nínú pẹ̀lẹ́ àdúrà, àkọọ́lẹ̀ ti ṣe. Àyè kábẹ́lẹ́ òun bẹ lọ́tọ̀.
Wattakhadhu min dunillahi alihatan la yakhluquna shay'an wa hum yukhlaqun.
Síbẹ̀ náà gbogbo wọn yóò tó àwọn òpònú. Ittakhadhu min dunillahi aliha, àwọn tó ń bọ òrìṣà wọ́n fọlọ́ òun lẹ̀, òòṣà ni wọ́n tó rí bọ́. Òòṣà yìí la yakhluquna shay'an, àwọn òòṣà yóò lè dábìrà kankan fúnra wọn, wọn ò lè dẹ́dá, wọ́n hùn yúlọ̀kúnà, adáwọn òòṣà náà ni. Àbáwọn tí ń bọ òrìṣà ò lè dẹ́dá, adáwọn náà ni. Àwọn òòṣà tí wọ́n ń bọ ò lè dẹ́dá, adáwọn ni. Aláwo dé Ọlọ́run tá a láǹsì tí ò lè ṣe nǹkan kan fúnra ẹ̀bí lé ẹnìkan. Wala yamlikuna li anfusihim darran wala naf'an. Bákan náà àwọn òrìṣà yìí ò lágbára láti já sí pé ní ọba kọ tiwọn kó fara ní. Wọn ò sì lágbára ẹni ọba ṣe tiwọn báwọn wèrè tí ṣe tiwọn ń kó wọn dáre nìkan ṣe fún. Ẹ ṣàkíyèsí, orí ń fọlọ́ọ̀ṣà, Ọlọ́run forí náà kalẹ̀ ń bẹ̀, yóò gbérí náà nílẹ̀ ìrí tó pọ̀ sí ni. Ọ̀rọ̀ ti sọ wá tó wá rí pọ́ wá lọ sọ́sibí.
Lórí eléyìí, wala yamlikuna mawtan.
Àwọn òòṣà yóò lágbára ikú kápá ni tí ọba bọ wọn, àwọn ni wọ́n jó kú, ìran ní mẹ́ndì ẹ̀. Yẹmọ̀já tí àwọn baba alámọ̀ yín ṣe tí ọmọ bá wọn ṣe, òun náà lọ́jọ́ tètè kú, lọ́jọ́ mẹ́rin ó kúrú àsìkò tá a bù fún ni. Wala hayata, wọn ò sì lágbára bíbẹ lámọ̀ yín máa bẹ́ ńgbà tó ń ti ń bọ̀ wá tí ì ṣe pásìkò tó lọ ń bù fún òǹtọ̀hún ni àwọn òòṣà náà lágbára ẹ̀. Wala nushura, bákan náà wọn ò kápá ọjọ́ gbèǹde níjọ́ tọ́lọ́wọ́ bá gbé ẹ̀dá ní tí ó sẹ̀sán iṣẹ́ kálukú fún.
Wa qala alladhina kafaru in hadha illa ifkum.
Bá a ti sàkìtìyẹ tó ń bẹ ọ̀rọ̀ Ọlọ́run kò lè yẹ wá yìí.
Ọlọ́run ní àwọn tí wọ́n ya bùtùlù tó wọn mórí Ọlọ́run ni. Àwọn tó ń sọ tí wọ́n ní in hada illa ifku. Gbogbo ń tà ń wúyẹ ọba wọn bí kò ṣe pé irọ́ ni. Àwọn ọmọ sí nǹkan kan. Irọ́ wo ni irọ́ náà? Iftarahu. Wọ́n là ní Muhammad lọ́dà irọ́ náà hun lọ́dọ̀ ara rẹ̀. Alukurani yìí wọ́n là níbi lọ́dà sọ. Wa anahu alayhi qawmun akharun. Kódà àwọn ìjọ kan lànàbì tó wá pè ni wọ́n tó wá ràn lọ́wọ́ lórí ẹ̀ lójú ó ṣeé ṣe ní táwọn bùtùlù ń wí nìyẹn. Tó faqad ja'u zulman wa zura. Àwọn bùtùlù tí ọgbà tọ́lọ́hún àbòsí ni wọ́n gbé dé, wọn ò fọ̀rọ̀ bí Ọlọ́run fi sí. Bákan náà irọ́ ni wọ́n gbé dé, irọ́ ńláńlá tí ì ṣe pọ́lọ́hún ọba tó máa rọ́ yàtọ̀ fún òótọ́ òun ló lè jẹ́rọ náà. Wàkálù asatirul awwalina ikitatabaha fahiya tumla alayhim bukratan wa asila. Ńgbà wọn tó wá fọkùtù mọ́sẹ̀ wọn bá nǹkan jẹ́ yẹ́yẹ́. Wọ́n ní Al-Qur'ani asatirul awwalina. Wọ́n ní àwọn àdáparẹ́ àkọọ́lẹ̀, la ilaha illallah. Àkọọ́lẹ̀ àwọn ẹ̀jẹ̀ lónìí, àwọn akíní, àwọn ọ̀rọ̀ àsọkọ àwọn ẹ̀jẹ̀ lónìí Al-Qur'ani, àwọn àbùtùlù sọ bẹ́ẹ̀ kó lè bá àdùn ànábì. Ìkìtàtàbà ìkìtàtàbà ha. Wọ́n ní ànábì bẹ́ẹ̀ wọ́n hàn ní ó ní wọ́n bá ń kọ́. Tọ́ wọ́n ní ànábì ó pe àwọn àgbààgbà jọ pé ẹ bá ń fọwọ́ sí ni kó lè bá àgbà lọ́rọ̀. Àwọn wọn ń wí bẹ́ẹ̀. Fẹ́yẹ̀ tùmùlá alẹ́ yìí wọ́n nígbà wọn wá kọ́tà wọ́n wá ń dictate ẹ̀ fáńdé Muhammad. Wọ́n wọ́n ń pè fún pé kọ́ máa ha sórí lẹ́yìn kọ́lẹ̀ tànẹ́bí nítorí pé ànẹ́bí ọ̀hàn túrí ànẹ́bí ọ̀mọ́wọ́ rẹ̀ kó fi kọ́ nǹkan rí. Àwọn wí bẹ́ẹ̀ wọ́n ní bukratan wa asila, àárọ̀ ni o ìrọ̀lẹ́ ni ànẹ́bí ò sinmi. Òun ni wọ́n fi kọ́ ọ̀rọ̀ náà tán. Ǹjẹ́ àwọn abutulú ni? Wa qala alladhina kafaru in hadha illa ibkun in hadha illa ibkun iftarahu wa anahu alayhi qawmun akharuna faqad ja'u zulman wa zura. وقالوا أساطير الأولين اكتتبها اكتتبها فهي تملى عليه بكرة وأصيلا. Ànábì wa gbogbo ìgbà tó lò láyé ànábì ọ̀kọ́ nǹkan rí. Bá a bá béèrè pọ́dún mẹ́rin ló ń ṣe Ọlọ́run ló ti kúrò, ọdún ẹ̀lẹ́ gbọ́ yìí, ọdún 63 ilẹ̀ ní Muhammadu láyé, 60 ọdún ó lé ọyọ mẹ́ta ló ń ṣe Ọlọ́run lò. Láàrin ipa aṣọ́lá nẹ́bì, ànábì lò ọdún 10 ní Maka nígbà tá a sọ ikira bí ismi rabbika fún. Ìgbọ́yà àárín ipa aṣọ́lójíṣẹ́ ànábì wa lò ọdún 13 ní Madina. Láàrin ipa aṣọ ibo ló ti bẹ̀rẹ̀ ipa aṣọ olójíṣẹ́ yá ayyuhal muddaththir qum fa anzir. Ànábì wa sallallahu alayhi wa sallam ó lo àwọn ọdún wọ̀nyí lẹ́yìn ìgbà tí ń ti ń bẹ tẹ́lẹ̀ tá a ti fún ní ẹ̀kọ́ kankan, ọbẹ̀ lógójì ọdún. Ìgbà tó di ọmọ 40 ọdún ìgbà náà la tó wá bẹ̀rẹ̀ pa máa fún lẹ́kọ̀ọ́. Bá a sì ti ń fún lẹ́kọ̀ọ́ náà là ń yọ̀dá kọ́ máa lò fún àwọn èèyàn kó máa fi ṣe àǹfààní òun ní jẹ́ wáàsí. Ànábì wa sallallahu alayhi wa sallam kọ̀kọ́ nǹkan rí, ó ní àbá mi ń sọ̀rọ̀ pé nabiyun allamahul nabiyun allamahul bari wa adabahum
فعلم العالمين العلم والأدب. إمام مدرسة تنزل عالمها وما قرأ كتبا منها ولا كتبا.
Àfọ̀ní báyìí ọ̀sọ̀láyè náà.
Ìmáàmù madrasatin Anabi wa Muhammad, òun lọ̀gá ilé kéwú, ilé kéwú tó ṣe pé ní tanzilu alimuha.
Àáfàá rẹ̀ àtọ̀dọ̀ Ọlọ́run ní tí sọ̀kalẹ̀ àáfàá ilé kéwú náà. Òun náà ní Jìbìrìlù, ṣùgbọ́n Jìbìrìlù náà tọrọ lọ́dọ̀ Ọlọ́run ní kátó jẹ́ ọmọ àlọ́kọ̀ ànábì Al-Qur'ani. Jìbìrìlù ọba màláíkà ó ṣe 1000 ọdún ó fi yẹn ní àfìlà àràkà méjì.
Ọlọ́run ní kí ló ń wá? Ọlọ́run òun fẹ́ kó wọ́n jẹ́ ẹni tó ọmọ aránsáré tó ní ń bọ̀ ní tọ́lá yìí lọ́run. Ọlọ́run ní ọ̀dà ọmọ gbà ló fi dẹni tí wọ́n ń kọ́ ànábì ń kéwú. Àtọ̀dọ̀ Ọlọ́run Jìbìrìlù ń tún mú wa.
Bàbá bí Jìbìrìlù ò tiẹ̀ mọ kéwú náà tẹ́ni tí wọ́n ń kọ́
asásìlẹ̀ àfa rẹ̀. Wọ́n máa kára kutuba minha wala kataba.
Kápá amútíà lọ́wọ́ tákàdá pa akọ nǹkan sí nílé kéwú náà, ànábì òkè ńbẹ, bẹ́ẹ̀ ni kọ̀kọ́ nǹkan kan ńbẹ kápá àfọwọ́kọ́ pẹ̀lú kálám. Tọ́ òmíyù ẹni tó bẹ̀ẹ́ wò dàgbàlà nẹ́bì
Allamahul bayan, Ọlọ́run lọ́kọ̀ ní kéwú fún rẹ̀. Wọ́n àdàbà ó sì ní ọ yáàyè. Wọ́n allama al-alamina al-ilma wal-adaba.
Látara bẹ́ẹ̀ gbogbo tí ń jẹ̀dá tó bá yáàyè tó sì ní mímọ̀
lára yíyáàyè àti mímọ̀ tó ń ṣe Ọlọ́run. Torí eléyìí, ẹ̀yin jẹ̀mọ́ wa, Ànábì Muhammad náà lọ́n sọ̀rọ̀ ẹ̀ báyìí.
Báwo níbi tí kú fórí ilé ayé àti tọ̀run yìí, sáwọn kan sì ń bẹ lára rẹ̀ náà wọ́n bá gbé àwọn padà ṣeré ibú ni. Àwa tá a sì ń bẹ̀ tọ́lọ́hún sì kà wá kún pátárà nẹ́bì sórí ire, kò sí ní tọ́tọ́ sí wa àfi kásá alhamdulilayi.
Ọlọ́mọsàjà sórí náà jẹ́lẹ̀ mọ́ wọn wà lẹ́yìn Ànábì Muhammad. Ọlá Quran azim, ọlá Fatiha.
Bisimilahi rahmani rahim. Alhamdulilayi rabbil alamin. Arrahmani rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. غير المغضوب عليهم ولا الضالين.
سلام عليكم.